Kìíní àná.
Olójú sísìn ọ̀dà ẹgbẹ́ gan ni.
Èsì inú ẹ̀.
Ó tutù bí wèrè.
Ṣé 2013.
Ọlọ́run. A tún gbé mi fún náà láìpẹ́ yìí. Ọmọ Tinubu ní alásìkò táwa yìí.
Àwa làwa ń jọba.
Bàbá Tinubu ti fa ọlọ́pàá àbọ̀ wá kan. Ó sì fa ọlọ́pàá.
Àwọn ṣe campaign.
Ẹ wọ́n ṣe campaign. Ń fa ọ sí ní campaign Tinubu. Àwọn alágbà tọ̀dọ̀ wa ń bí. Àdẹ̀jọ sí ni. Bàbá ti wọlé náà.
Bẹ́ẹ̀ni.
Kákan ẹ̀ fọ́mátì. Gbogbo ayé ló dìbò fún Tinubu.
Sunday Igboho, Mr. Ẹlẹ́nu of Africa, ládùúrú gbogbo oògùn tó pariwo pé àwọn Yorùbá Nation, pé olóògùn oògùn ẹ̀ ń sì báyìí, oògùn ẹ̀ APC lẹ́fẹ́ fi máa ṣiṣẹ́ fún báyìí. You can see o, APC tó yẹ pé because of APC, nǹkan tó ti ṣẹlẹ̀ rí ní ilẹ̀ Yorùbá ó ń ṣẹlẹ̀, ó ń pa àwọn èèyàn anyhow. But ẹni tó ń pariwo tó jẹ́ ká gbọ́ràn tó yẹ Yorùbá Nation, Yorùbá Nation, ó ti lọ join wọn. Tó bá yá ń sẹ́ máa ní ẹ lóògùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ẹ lóògùn nú ìlú yìí, tẹ́ ń pariwo yín pé lọ́balọ́ba ní aládé lórí ni yín, ẹ lẹ́nu ọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ lè dúró tí àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá, ẹ ní voice. You people don't longer have voice. Àwa rèé o, a pariwo fún àwọn ọmọ aráyé pa lóògùn, àdúró àṣà o. Wọ́n declare mi wanted, mo tún sì wà nínú ilé, mò ń dún o. Wọ́n lè mi èmi, wọ́n ń ṣí mi dì, òkun ni mí, tó bá rin ó máa lọ sí. Ẹ rí Yorùbá, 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 Yorùbá. You are one of the people that make people say, "Ah, Yorùbá o, ọmọ betray ẹ." That is the one example of it. So from Yorùbá freedom fighter that you are, you are now APC freedom fighter. You no longer have voice again. O lẹ́nu ọ̀rọ̀ mọ́, o ní kankan mọ́. You don't deserve any respect.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́tí wọ́n wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ 2027 yìí, ó ti wá ti di gòbé báyìí o, lórí awuyewuye tó ń lọ pé wọ́n rí Sunday Igboho tó wọ fìlà APC àti Sunday Igboho tún jáde pé ọmọ Tinubu ni wá. Òun ní oríṣiríṣi àwọn èèyàn bọ́ta o, nọ́bẹ̀ sì ń fi ẹ̀hónú wọn pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tábà ló yẹ kó rí bẹ́ẹ̀ àbí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ drop opinion yín. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àbí kò yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ fira yín ṣíra yín wò, kẹ fòdìdí lílẹ̀, kẹ fọ mọ́lẹ̀. Ìyá sọnù, bàbá sọnù sínú nǹkan tá à ń sọ yìí. Oríṣiríṣi property ló sọnù, ẹ̀mí ò balẹ̀, kò lè rójú ráyè tọmọ, kò lè ṣe lè kò lè ṣe yẹn. Tó bá jẹ́ pàwa náà ń kọ́, a lè pè ní betrayal, a tún lè pè ní betrayal, because ṣé Nàìjíríà gan-an fúnra rẹ̀ ṣó ṣe é jà fún ni? Nígbà tí ìyá ẹ̀ kú, ta ló gbà kó ní kí ìyá tòun wá kú fún ìyá Sunday, kí ìyá Sunday wà láyé, kí ìyá tòun dípò ẹ̀? Ṣé èèyàn kankan bọ́ta pé kí ìyá tòun kú? Ìjọ tí ìyá ẹ̀ kú gan-an, èèyàn mélòó ló débẹ̀ tó ní àwọn faraṣe, àwọn fọrùn ṣe kó débẹ̀? Ta ló ń bá tọ́jú ìyá? But everybody keep ìyá tiwọn sílé. Ìyá ẹ̀ sọnù lórí process yìí. But tá bá ní ká tún wò ó lóòótọ́, freedom fighter ni, Yorùbá Nation ni, Yorùbá Nation ló gbé dání, but bàbá Tinubu gangan fúnra wọn, Yorùbá làwọn náà fúnra wọn. Ńgbà tí Haúsá tì mọ́lé, tí Yorùbá gbà á lẹ̀, ṣé kó wá fi gígójú olóore ni? Ọ̀rọ̀ yẹn sọ síyàn lẹ́nu, ó buyọ̀ sí, ó fìyàn sáàrin méjì. Ṣé yàn fẹ́ fi ibi ṣó lóore ni àbí ṣé yàn fẹ́ kẹ́yìn sólóore? Àwọn kan ní kò yẹ kó join politics, àwọn kan ní ó yẹ kó gbà lórí Yorùbá Nation. Kí ló opinion ti yín lórí matter yìí? Àwọn ọmọ Gani náà jáde, wọ́n ní Sunday Igboho ó ti tẹ̀lé olóṣèlú lọ́sìn, kò tẹ̀lé olóṣèlú lọ. Kí ló opinion ti yín? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Òun ni bàbá Èkìtì bọ́ta o láti wá yànnàná gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ gbà tí struggle yìí ti wà. Àwọn tó dúró ti struggle yìí láti ilẹ̀ títí dìsín, àwọn náà mọ tójú wọn wì, òun ló mọ tójú ẹ̀ rí, ọkàn ẹ̀ ò balẹ̀. Ẹ lè máa rí kó máa rẹ́rìn lórí TV, kó máa sọ̀rọ̀ fitafita bọ̀, òun ló mọ ọgbẹ́ tó wà nínú ọkàn ẹ̀. Ẹ wò, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé fún this CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin náà, ẹ máa fi opinion yìí sínú comment, because ẹ bá lọ sórí comment àwọn videos méjèèjì yìí, àwọn kan ní yes, ó yẹ kó rí bẹ́ẹ̀, àwọn kan ní ah, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Báwo lẹ̀yin ṣe rò? Kí lẹ̀yin feel? Ẹ̀já àgbọ̀ látẹnu ẹ bàbá Èkìtì àti gbogbo yánpọnyánrin tó ń lọ lórí 2007 election yìí. Ẹ̀já àjọgbọ̀.
Àwọn ọmọ àlè àárín wa tá a rò pé ọmọ ọkọ ni wọ́n, bí Sunday Ìgbòho ò ṣe lórí ọ̀fẹ́ àti wálé, inú wọn ń dùn torí pé wọ́n ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn Fúlàní tó ń dógun ja ilẹ̀ Yorùbá.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bí Sunday Igboho ṣe lórí ọ̀fẹ́ àti wálé, inú wọn ń dùn torí orísun wọn Fúlàní ni. Inú wọn ń dùn. Ṣùgbọ́n ẹ̀yin àgbà Yorùbá lẹ sọ wípé ń tẹ̀nìyàn bá ní ní mọ̀ fi jà. Àwọn bàbá wa ìgbà yà pè wọ́n kódà Boko Haram ń pa wá. Kí lẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣe? Ṣé ẹ má pa àwọn èèyàn mi mọ́? Ṣó yẹ kó da ẹ̀ṣẹ̀ sí Sunday Igboho lọ́rùn? Àwọn bàbá wa kan nínú àwọn dìde, tí ìkan nínú àwọn bàbá àti tèmi wà lára wọn lẹ́kìtì ń bíbà yìí. Ìkan nínú àwọn bàbá àti tèmi, I mean the Kábíyèsí and one of the Yorùbá strong leaders. Odidi ọjọ́ 4 ọ̀tọ̀ọ̀tọ̀ náà lò l'Ábùjá tí wọ́n jẹ́ kán rí Buhari. Ni wọn ò jẹ́ kán rí Buhari because they know pé torí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà náà fi wá. Àtẹ̀tún béèrè lọ́wọ́ àwọn bàbá kan, wọ́n ní tó bá ti rí wọn báyìí, tí Yorùbá bíi mẹ́ta mẹ́rin bá ti wà papọ̀, n tó kọ́kọ́ máa wá sọ́kàn àwọn Buratai, Malami àti El-Rufai, tó jẹ́ pé ibi tó wà yẹn, lágbára Olódùmarè, ibẹ̀ ló máa gbà kú, pé they are coming to solicit behalf of Sunday Igboho, pé wọ́n ní fún wọn ní recognition. Mo láyọ̀ kí mi má jẹ́ sọ pé mo láyọ̀. Tá bá wá ìdí ikú tó pa bàbá Aláàfin àná, ó wà nítorí pé he did not surrender Sunday Igboho to them. Tí ẹ̀rí wà, tí ẹ̀rí wà. Ẹ jọ̀ọ́, ẹ máa pàdé mi lórí YouTube lẹ́ẹ̀kọ̀ọ̀kan. YouTube, ẹ máa pàdé mi lórí YouTube, Bàbá Èkìtì TV. So àwọn tó sọ wípé Sunday Igboho has abandoned Yorùbá nation, kò lè yé wọn. Nígbà tí ògo yẹn bá búyọ tán, yóò wá yé wọn, ṣùgbọ́n á ti pẹ́ fún wọn, á ti pẹ́ fún wọn. Bàbá mi ọmọọba Abíọ́dún Chapel, Grace Chapel, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ fi wálẹ̀ sẹ́nu ẹ̀, ẹ ṣáà send owó, ẹ send owó oúnjẹ Bàbá Èkìtì ẹ kí wòlíì máa tọ́jú ọmọ ẹ o. Bàbá mi MOB Bank. Mò ń bọ̀rọ̀ bọ̀ níbẹ̀ bàbá mi. Tá bá wádìí ẹ̀dá tá a mọ̀, kì í ṣe pé tá a bá wádìí ẹ̀, because it was in the video. Bí irú àkókò yìí ló yẹ kí Kòìkí máa gbé fídíò yẹn jáde nígbà tí Kòìkí, thank God, olóhùn ń padà bọ̀. Tí bàbá wa Lámídì Adéyẹmí Aláàfin àná, òun àti Kòìkí náà wà nínú palace pẹ̀lú Lámídì Adéyẹmí Aláàfin, tí bàbá yẹn sọ pé Sunday, wọ́n ní mú ọ wá l'Ábùjá o, wọ́n ní mú ọ wá, wọ́n ti sọ wípé èmi nìkan ni mo lè mú ọ wá, wọ́n dẹ̀ ní mú ọ wá. Ẹ̀ tí Sunday Igboho ní bàbá ó yà, ṣùgbọ́n kan tó pa mí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ó kú, àjọ para wa ń bẹ̀ ni o, pé èmi náà ti gbà tí ń bá lọ sọ́dọ̀ wọn lọ́yìn ní padà wá, ṣùgbọ́n nǹkan ó ṣẹlẹ̀. Àbújá ní Sunday Igboho lọ tó padà wá yìí. Wọ́n ní bàbá Lámídì Aláàfin sọ pé nígbà tó rí mi ọ̀bá burú, wọ́n wàá mọ́mọ́ mi lọ sí ilé ikú, pé Ọlọ́run ò jẹ́, torí pé bàbá yẹn was not support their mission. Náà bíbẹ̀ sí gbógun ti bàbá yẹn, kò ju bí oṣù bíi 2 ọ̀ 3 sí 4 tí bàbá yẹn jáde láyé. Àwọn ọmọ àlè tó ń pariwo lẹ́nìí, níbo náà wà ń gbà yẹn? Ṣé àwọn òun ṣe Yorùbá àtẹ̀jẹ́lé agbọ́tẹ̀lé tó jẹ́ pé tápà ni, tó ń lo ògo Yorùbá, tó fi Yorùbá ń powó, tó kó àwọn ọmọ ẹ̀ síta, táwọn ọmọ ẹ̀ sọ̀sọ̀kúsọ? But nígbà tí bàbá wa Ládọjà tí wọ́n náà lọ bá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, the ààrẹ akọni Oòduà, incoming ààrẹ akọni Oòduà, by God grace, Ilé Ifẹ̀ máa mi tìtì, Orísun wa máa mi tìtì nígbà tí wọ́n bá fẹ́ install òru oyè yẹ.
Pé kó ní sùúrù, ìjọba tí ó release ẹ̀ ń bọ̀. Ẹ̀yin àgbà Yorùbá lẹ nítorí ìrègùn la ti ń ṣoore, pé yinyinyinyini kẹ́ni ó ṣe mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló ti kàn kù nígbà ayé Buhari. Ọmọ Èkìtì kan wà, it is because he's a senior officer in Nigeria Army, torí ọ̀rọ̀ sọ́ọ̀gù náà fi sack ẹ̀ kọ́ bá bàbá máa mú àwọn àṣírí wọn. Tinubu wá débẹ̀, ó wá release Sunday Igboho. Tẹ́ bá jẹ́ pé ẹ ní làákàyè dáadáa, tẹ́ bá wo fìlà tó wà lórí Sunday Igboho, bàbá Olúbàdàn wà ń bí báyìí, Tinubu wà ń bí báyìí, Sunday Igboho wà láàrin. Bí Sunday Igboho bá tẹ̀ wá dé fìlà APC, ṣé Sunday Igboho sọ fún yín pé òun ti fi Yorùbá Nation lẹ́ẹ̀ni? Ó sọ tí gbogbo wa dẹ̀ rí. Mo mọ̀ pé alábòsí lọ́pọ̀lọpọ̀ nínú yín. I know. Ẹ̀ ń wọ̀nà àti bà orúkọ yẹn jẹ́ ni, ẹ̀ ń wọ̀nà àti bà iṣẹ́ rere tí ọba mi ò kì í ṣe lọ́wọ́ láti bàjẹ́ ni. Ṣùgbọ́n ẹ ti gbàgbé pé ilé tọ́lọ́run ọba mi bá kọ́, kò sẹ́nikẹ́ni tó lè bíwó. Sunday Igboho jáde síta, sọ pé, "I am ready to flush out terrorists from Yorùbá land." N tó sì ń sọ dèní nìyẹn. Ìrìn táwa sì ń rìn ní alẹ́ ìjẹta, àlàyé mi sì bá mi sọ̀rọ̀ pé, "Bàbá Èkìtì, ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ ní Èkó, ní Èkìtì, Oǹdó?" Mo ní tá à ń rí tárí ní àwọn tẹ bá mà lérí àbẹ̀yẹ pé wọ́n á dẹ̀ pé wọ́n dẹ̀ fún wa ní pé lóòótọ́ ni. Tá a tún go back, tá a tún sọ fún wọn pé àlàyé lóòótọ́ làwọn ará bíbá ti dé o, wọ́n ń rí, wọ́n ń wò wá o, wọ́n ń wọlé o, wọ́n ń wọlé o. Ondo State ni o, ìlú Gani ọ̀gá yín ni o. Mo fẹ́ fi fọ́nrán kan wọ̀nyí kẹ́lẹ̀ mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀, àwọn ọmọ Gani ni yẹ mọ̀ pé tó bá ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ yìí máa ń dètè ni. Ó ti bọ́ lọ́wọ́ wọn. Ìwọ wá jáde síta pé jagunjagun yàtọ̀ sí janujanu orí social media. Ẹ má fi Sunday Ìgbòho wé Ìbà Gani. Sunday Ìgbòho, Ìbà Gani ń jagun fún ìran Yorùbá ni, kò jagun fáwọn olóṣèlú, kò jagun fún ẹgbẹ́ òṣèlú. Jagunjagun ogun wo ni Gani jà fún ìran Yorùbá? Bàbá mi ọmọọba Abíọ́dún Grace Chapel, you are from Ondo State. Ogun wo ni Gani jà fún ìran Yorùbá? Bíbà àwọn ọ̀sọ́ eléyìí akàndákẹ́ni a sọ láti fi dẹ́rù ba àwọn èèyàn, láti fi dẹ́rù ba àwọn ọmọ Yorùbá. Àwọn ará bíbá ti dé bíbà sí Ondo State, àwọn ará bíbá ti dé bíbà sí Kwara State, most especially the Yorùbá side of it, tó fi kán Èkìtì, most especially ẹ̀yin tẹ́ jí tẹ́ wá láti Ìkọ̀lé. Ọ̀rọ̀ wa ti di ojúlá alákànfin mísọ́rí ní gbogbo ìyé mẹ́rọ yẹ Òkè Àkó, wọ́n wà ń bẹ̀ bìbà. Ìgbésẹ̀ wo ni Gani gbé tí ọmọ ẹ̀ wá tó wá ń da àwọn ọmọ ẹ̀ síta? Òun kò í ṣogun ológun, kì í ṣogun, kò jagun òṣèlú, ó jagun fún ìran Yorùbá ni. Ogun wo ni Gani jà fún ìran Yorùbá? Riot ni Gani fà ní ilẹ̀ Yorùbá. Riot tí Gani fà ní ilẹ̀ Yorùbá, ó dẹ̀ fi ń fèsì àwọn ọmọ Yorùbá ni. Ó dá OPC sọ́nà méjì, wọ́n wá ń dojú ìjà kọra wọn. Nígbà tán dá OPC lẹ̀, tó OPC ń gbọ̀n yànù lára Yorùbá. I was in Lagos, Mushin, Mushin olóṣàs. Ìgbà yẹn bàbá Fẹ́dé Fáṣẹ̀hún ló ṣì wà. Bọ́dà mi àwo àwòjì mi, ìjọ tẹ wá sí ilé olóyè, ó dùn mí. Orí fídíò mi pé ìjọ kan màá gbá máa Musa tí màá ọ̀gì ẹ̀, àwo fájì mi tí màá ọ̀gì ẹ̀ àti jàrí. Ṣùgbọ́n mo a young man that full for wisdom. Akọ́gun Ìgbòho adáfọ́ ẹ, ojú òní tìyín. Ogun wo ni Gani ti jàrí? Ogun wo? Gani ò ja, kò jagun olóṣèlú, kò jà fọlóṣèlú. Ó ti gbàgbé pé Gani PDP ní láyé Jonathan, 66 billion tó gbà, Òǹkọ́ ló òǹkọ́ 6 billion tí Gani gbà ló mú reform jáde, ló mú kílẹ̀ tí ń pẹ́gbẹ́ yìí, ló mú reform jáde àtàwọn tó tẹ̀lé New Era ló pín OPC tẹ́lẹ̀. OPC pín sọ̀nà méjì ní àwọn kan wà pẹ̀lú bàbá Frederick Fáṣẹ̀hún. Ẹ̀sùn tó fi kan bàbá Fáṣẹ̀hún gbà pé bàbá Fáṣẹ̀hún ṣòṣèlú, kò yẹ kó gbé struggle, kò yẹ pé ó gbé kó pa struggle àtòṣèlú papọ̀ mọ́ra wọn. Nígbà tóun náà wá fall to that victory, oríṣi èèyàn mẹ́ta, oríṣi ẹgbẹ́ mẹ́ta ló jáde. Bàbá Frederick Fáṣẹ̀hún, àwọn kan jáde lára ẹ̀, wọ́n padà sí ọ̀dọ̀ bàbá Frederick Fáṣẹ̀hún, New Era and the Reform. 6 billion tó gbà, òun kọ́ ló dà ní yín rú. Sunday Igboho ò gbowó lọ́wọ́ olóṣèlú ti today, ti today. Bó ti jẹ́ pé wọ́n pa gbogbo business ẹ̀rún, wọ́n ta ilé, wọ́n ta lẹ̀, wọ́n ta ilé iṣẹ́, wọ́n ta ilé epo, ṣùgbọ́n ó shock yín torí pé ọmọ Adéyẹmọ padà. Ọmọ Adéyẹmọ ṣe kí ni? Ó padà. We are moving forward. Lóòótọ́, we are past this through, we have jumped over this one, but wọ́n sọ eléyìí, àwọn kan wà tó fẹ́ kó ìrẹ̀wẹ̀sì bá yín lọ́kàn. Wọ́n try láti borí, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ń borí. Àti ju Sunday ọmọ Adéyẹmọ náà wá lọ, ṣùgbọ́n àìtó náà bá bọ̀. Wọ́n lọ sọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá reject wọn. Wọ́n lọ sọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé ìwọ tó ní ìgbéraga yìí, ìwọ tó fún pẹ̀lú ìgbéraga yìí. Sunday Igboho will flush the Fulani out of Yoruba land. So he did not abandon us, don't mind them. Tinubu ṣe wá lóore tí Tinubu ò ṣe ẹ. Mo sọ̀rọ̀ kan lánàá, màá tútù sọ́nsìn. Mo ní nínú àwọn tá a rò pé èèyàn ire ni wọ́n, tá a rò pé tilẹ̀ Yorùbá náà ń ṣe, tí wọ́n ti forúkọ Sunday Igboho gba ọ̀pọ̀lọpọ̀ màálù, tí wọ́n ti forúkọ Sunday gba ọ̀pọ̀lọpọ̀ owó, a fẹ́ lọ ṣàdúrà níbí báyìí, a fẹ́ lọ ṣàdúrà nílé Sunday Igboho, ló jáde síta pé ẹni bá máa gbàlú, ẹni bá máa jà fún èèyàn, kì í sá wọlé, kì í sá jáde. Tẹ́ ẹ bá gbàgbé, àwa ò gbàgbé. Ẹni bá máa gbàlú kì í sá wọlé, kì í sá jáde. Ìgbà tẹ́lẹ̀ pé Sunday Igboho wọlé, kò sá wọlé, kò sá jáde mọ́, ó shock wọn. We are moving forward. Ní ara ìjàngbara wa ní ààbò wa wà. Kí ló kọ́kọ́ fà tí gbogbo wa kọ́kọ́ jáde síta pé enough is enough? Tó bá jẹ́ pé àwọn ará bíbá wọn máa pa wá, tí àwọn bàbá títí wọ́n máa kó AK-47 lé wọn lọ́wọ́, tí wọ́n máa kóra wọn ní Boko, repentant Boko Haram, tí wọ́n máa kó wọn wọnú sójà, tí wọ́n máa kó wọn wọnú army, it is better kó ní kálukú kó yan bàbá ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó dẹ̀ lọ́ máa jẹ́ fara ẹ̀, kó ní kálukú dọ́mọ ìyá ẹ̀ gbé. Security is part of our struggle, and I will announce this one to you today, and that they like it or not, we the Yoruba, we are going. A ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tó pé kò tí yí, kò yé wọn mọ́, tí ò yé wọn mọ́, ó wá ń da àwọn ọmọ wọn síta. Wọ́n try, wọ́n ti ń gbọ́ fèrèfèrè pé wọ́n fẹ́ dá security, forest security ilẹ̀. Wọ́n lọ́bì títí títí tí wọ́n lọ sọ́dọ̀ àwọn kábíyèsí. Àwọn kábíyèsí tẹ́tí sọ ń jọ̀wọ́n àná pé oyè yín ju àwọn ọba ibòmíì lọ nílẹ̀ Yorùbá, oyè yín ju àwọn ọba ibòmíì lọ nílẹ̀ Yorùbá, oyè yín ju ọba ibòmíì lọ nílẹ̀ Yorùbá, oyè yín ju ọba ibòmíì lọ nílẹ̀ Yorùbá. Ẹ kò lọ kán lọ kó sódà máa dà fún yín. Oyè yín ju ọba ibòmíì lọ nílẹ̀ Yorùbá. Àwọn ọba yẹn lọ ń bá sí ẹ. Mo ní 1,000, 1 million soldiers, ọmọ ogun. Mo ní bíi 50,000 ọmọ ogun l'Óńdó, kókó wọn síta ń sìn. Gani claim that he is from Ondo State. The Boko Haram, Boko Haram, they are in Ondo State now. Kókó wọn síta.
Kó kó wọn síta náà, kán lọ fèsì àwọn tó wà ní Oǹdó, tó wà ní Oǹdó. Mo gba kọ́ ńbẹ̀ lénìí, mo ti gba kọ́ ní Oǹdó State lénìí. Gbogbo Ọ̀wọ̀, Oǹdó, àwọn oko, àwọn ìlú oko dìlú tó wà ní gbogbo àgbègbè Àkúrẹ́ dé Ìlárá-Mọ̀kín, from Ọ̀wọ̀ going to Benin, gbogbo both left and right yẹ làwọn ará bíbá yìí ti wà, back to Ekiti State. Gani kí Gani kó tẹ̀ wá dán, kó tẹ̀ wá dán wò káwá rí, kó wá dán wò káwá rí. Ní state tí Sunday Igboho ti jáde, gbogbo Ìbàràpá, Ìgàngán ni wọn tó máa sọ sítórì wọn, wọn à lè gbàgbé láyé láyé pé ọmọ kan jáde nígbà táwọn Fúlàní fẹ́ fún wọn lọ́fun pa, ó gbà wọ́n lẹ̀. Let your ọ̀gá come out. Torí ẹ̀rí kankan, Sunday Igboho ti àbádọ́n wọn o, Sunday Igboho ti jẹ́ olóṣèlú o, he did not collect any kobo. Kọ́lọ́n kó fún mi lórí ọ̀fẹ́, tó bá tún di next week, mo tún ń lọ bẹ̀. Tiwa ní Igboho, tiwa ní Igboho, ọmọ aládìgún, ọmọ aládé ládéládé, Aláàfin òládé, adé aládìkún la gbà fáláàfin, ọmọ aládé ṣẹṣẹ fún. Tẹ́ ẹ bá ti lójúlówó ọmọ Yorùbá, nínú ìwà àti nínú ìṣẹ̀lẹ̀ tí máa mọ̀.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.